Salamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Suratu Quraish. Súra yìí là ń tún pè ní Suratu Aman. Suratu Aman. Súra ti ìfọ̀kànbalẹ̀, ìfàyàbalẹ̀, ìdániní ọlá. Èyí ni súra tí ó já sí pé ní a fi fún àwọn kan láti fi ṣe ìdásílẹ̀ oore ńláńlá fún wọn, èyí tí kò tán náà àti àwọn wọn di èní àti ìgbà míì ní tìtorí ti ẹni tí ń bọ̀ tí ò tí ì dé tí à ń pè ní Ali Muhammad jẹ́ náà. Súra náà Súratu Quraish. Ọlọ́run ní àwa la pa àwọn ìjọ eléyìí tí à ń pè ní Ashabul Fili rẹ̀ nítorí kíni Ọlọ́run la pa wọ́n rẹ́. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Suratu Quraish. Lilafi Quraish. Lilafi Quraish. إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Ọlọ́run ní súrà yìí àmúwáyé láti lè fi ṣètò nípa àwọn ìjọ kan, àwọn ìjọ kan tá a torí wọn pa ìjọ kan rẹ́, àwọn àṣẹ ìfìlì ọlọ́lá pa wọ́n rẹ́, àwọn ìjọ eléyìí torí káwọn ìjọ tá a fẹ́ sọ àwọn yìí ó lè gbádùn. Torí bá a bá pa wọ́n rẹ́, wọ́n pa àwọn ìjọ Kùrẹ́ṣì run ní tìpìlẹ̀ tìpìlẹ̀ tí ò ní ikú kankan mọ́ àti tí wọ́n bá ní. Ọlọ́run ní wọ́n á sì lè ṣe bẹ́ẹ̀, kálukú wá tiẹ̀ ní. Ńgbà ẹ̀rí ẹ̀ ní jẹ́ kẹ́nìkan bẹ́kún yín, ẹ̀yin náà kúkú sí mọ́. Yìí láàrin Kùrẹ́ṣì, Ọlọ́run náà pa àwọn ìjọ olóyin náà yìí láàrin Kùrẹ́ṣì ní tìtorí àtìlẹ́kọ́ àwọn ìjọ Kùrẹ́ṣì àwọ́jọ. Kíkójọ wo ìlàrí yìí nípa kíkójọ wọn tí wọ́n kójọ ìlàtà ṣìtáyé wọn ṣẹ́yìn. Ìkójọ tí wọ́n kójọ láti lọ ṣòwò ní déédéé kíni ṣìtáyé ní déédéé ọyẹ́ wọ́n sẹ́ẹ̀rì àti ní òru ẹ̀rùn. Ọlọ́run ní wọ́n wá tí wọ́n jẹ lọ àfi wọ́n ṣe déédéé. Fàlìyàbùdú rabba hadhal bayti alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Àwọn àbá ní Ọlọ́run tó bíbá yìí pé ní kíkójọ tí wọ́n kójọ nínú ọyẹ́ fún tòwò tí wọ́n lọ sílẹ̀ Sam àti tinú ooru tí wọ́n lọ sílẹ̀ Yemen. Ọlọ́run ní tọ́fà ni pé àlàyé ibẹ̀ kò sí kókó, kò sóko, kò sí rúgbìn, kò sí nǹkan èso kan, kò ságbẹ̀ ṣíṣe lọ́dọ̀ àwọn ará Mákà. Ṣùgbọ́n ọlẹ́ àgbígbàdúrà àti Ànábì Ibrahima ètò tá a ṣe fún wọn náà ni àti ọlá àtàní Muhammad tí ọjà ọmọdé rẹ̀ ti ń bọ̀ lẹ́yìn. Ètò náà ni pé a ṣètò kí wọ́n máa lọ ṣòwò nínú kíni, nínú ọyẹ́ láti lọ sí Sham, tó bá di nínú ooru kí wọ́n máa lọ sí ilẹ̀ Yemen, kí wọ́n máa mú nǹkan lọ, kí wọ́n máa lọ ra nǹkan, kí wọ́n máa bá àmàlera àìríjẹ àìrímu, kẹ́sìn Ọlọ́run ó lè bá a dúró pẹ̀lú wọn láti sìn, àti kí wọ́n bá a máa ṣe ìnira fún àlejò tó bá wọlé wọn láti sin lọ́hùn. Wọn náà lẹ́bí ṣe bẹ́ẹ̀. Ọlọ́pàá tó dá wọn nípa ìrìn láàrin Kúráìṣì ìlàbíhìn rílátà ṣìtà ìwọ̀ṣẹ́ fàlíyàbùdú rabba azalibẹ́ẹ̀tì alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Ọyọ́ yá ṣe bẹ́ẹ̀ apá àwọn àbùtù lóye yìí láàrin Kùráìṣì láti lè kó àwọn Kùráìṣì wájọ wọn máa gbádùn. Máa dànlá ilé láàrin ìmú látàṣìta ìwọ́sẹ́lì níbi kíkójọ wọn tí wọ́n kójọ tí wọ́n á parapọ̀ ṣọ̀kan ní dèédé ọyẹ́ tí wọ́n lọ ṣe wúmúra wọ́n ṣe ìfìn àtẹ̀dé ẹ̀rùn Tí wọ́n lọ ilé hajj. Ọlọ́run náà ṣe bẹ́ẹ̀ kí wọ́n máa gbádùn àti àtìràtìrà wọn tọ́ba àsìkò méjèèjì wọ́n máa sí yàtọ̀ nínú àwọn àsìkò. Àsìkò ọyẹ́ wọ́n máa rí àwọn jẹ́ ọmọ wa ṣe múra, wọ́n máa wá tara wọn rí tí wọ́n jẹ tí wọ́n mu. Àsìkò Hajj ètò wọ́n ṣe tó bá dásìkò ooru, Ọlọ́run láti ṣètò àsìkò Hajj òtútù, àwọn èèyàn tó máa wá sí Hajj, wọ́n tó máa pawọ́ náà lóra wọn, ohun jẹ ìmú wọn kò ní ní wọn lára tọ́dún tó máa fi yípo. Ọlọ́run ní bá a bá pa àwọn tí wọ́n láwọn fẹ́ kásẹ̀ wọn lẹ̀ rẹ́, báwo ni wọ́n ṣe lè rí wọn yẹn ṣe. Líláàfin Kùráìṣì ìlàfihìm rílátà ṣìtà ìwà sọ́ẹ̀fì fàlíyàbùdù rọ̀bà sàlìbẹ́tì ládì àti àmàhùn min júìn wà àmànàhùn min khawf. Fàlíyàbùdù rọ̀bà sàlìbẹ́tì ládì, kí wọ́n yà tètè máa lọ sìn rọ́bà àzàlíbẹ́ẹ̀tì, Ọlọ́run ọba tó ní ilé yìí, ilé tó ti pa àwọn kálá wọn wà á wó tí wọ́n yọ wọ́n lẹ́nu tá a fi torí ẹ̀ pa wọ́n rẹ́, káwọn náà máa sin ẹ̀sìn níbi ilé náà. Ọlọ́run ọba tó nílé náà ni kí wọ́n máa sìn. Alábí ìyá tí a máa hùn mí ju Ọlọ́run tó ṣe pé ní ó ń bọ́ wọn, ń fún wọn jẹ fún wọn, wọ́n ń tọ́jú wọn, kò jẹ́bi ọ̀pá wọn. Wà á mọ̀nà hùn mí. Ọba tó fi ọlá balẹ̀, ọkàn wọn balẹ̀ níbi ìbẹ̀rù èyí tí Abúráhà tí Nàìjíríà síran tí wọ́n wá fẹ́ kó wọ Mọ́kà ń jọ sí láti wá gbé bá Kàábà tàwọn náà. Ọba tó fi ọlá balẹ̀ tí ò jẹ́ Abúráhà lè wá da ìjọba wọn rú, tó pa àwọn ìjọ Abúráhà rí àti Abúráhà náà. Ọba tó nílé náà máa dàlà tí ò jẹ́rù ọba wọn kí wọ́n máa sin lọ́wọ́ náà. Ńgbà tó jẹ́ pé àwọn kèfèrí Mọ́kà ń jọ náà, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn, kí ni wọ́n máa ń ṣe? Wọ́n kó àwọn òòṣà wọn kò tì ní Kàábà, wọ́n ń sin òrìṣà ní Kàábà. Èjìdí ní òòṣà wọn kọ́ ọ̀rọ̀ kiri ká Kàábà. Wọ́n máa pẹran pa màálùú, parankúmí, ewúrẹ́ wọn máa pa láti máa fi bọ́. Bàbá wọn bí wọn kílẹ̀ ẹsẹ̀ wọ̀nyí fún ẹ̀ẹ́gbà pọ́lọ́ ń bẹ ni wọn lọ́wọ́ mọ̀ pọ́lọ́ ń bẹ dẹ́bí bó ṣe yá wọn sí. Máa nà àbùdùhùn kọlu máa nà àbùdùhùn ilá liyukarribuna ila Allahi zulfa. Wọ́n là sí wọn pé kíní kan ni wọ́n, bí kò ṣe pé ní à ń sìn wọ́n kí wọ́n lè jẹ́ baba kékeré tí wọ́n máa wá mú adọ́dọ̀ Ọlọ́run. Baba ti fẹ́ rí Ọlọ́run pẹ́kípẹ́kí tá a máa súnmọ́ Ọlọ́run, torí pé Ọlọ́run tóbi sàgbà káwọ̀ gírígírí. Wọ́n ní tó táwọn fi ń sin àwọn òòṣà wọ̀nyí nìyẹn. Kò yẹ wọn pé ní àwọn ọ̀nà tó ń là ní àná Muhammad lọ́wọ́ yìí, òun náà lọ́nà, òun náà láti bẹ̀ lè rí Ọlọ́run wọ̀, òun náà ní baba kékeré, òun náà ní baba ńlá tá a lè ti bẹ̀ jẹ́ ní Ọlọ́run, tá a sì rí ìjọba Ọlọ́run wọ̀, tá a rọ́dọ̀ Ọlọ́run dé láti gbà wá lẹ́rú. Líláàbí Kúráìṣì ìlàfihàn rílátà ṣìtá ìwọ̀n sọ́ọ̀f. فليعبدوا رب هذا البيت الذي يطعمهم من جوع وآمنهم من خوف. Líláàrí Kúráìṣì, ọlọ́ni àpàwọn ìjọ eléyìí rẹ̀ láti lè ráyè ṣe fàlàlà àwọn Kùráìṣà wà ní Maka. Ilé àfihàn níbi ìfọwọ́sowọ́ wọn ṣọ̀kan. Rílátà ṣìtá ẹ̀yọ̀ ṣàn. Níbi ìrìn tí wọ́n rìn nínú ẹ̀rùn àti tinú ọyẹ́, èyí tí wọ́n rìn lọ sí Sáàmù nínú ọyẹ́ àti èyí tí wọ́n rìn lọ sí Yámà nínú ooru, àti ìrìn umura àti ti hajj, torí pé wọn ò dáko, wọn ò ní ọ̀nà kan lẹ́yìn tó dàbí tìlì òkèèrè míì kí wọ́n má bàa kígbèsè ebi àti ìyà. Ọlọ́run lé àṣẹ bẹ́ẹ̀, ẹ máa lọ bí báyẹn, máa lọ mú tibẹ̀ wá, bẹ́ẹ̀ náà sì jáde. Àwọn tí wọ́n pa wọn sì hajj àtàwọn oní umura, wọ́n máa wá mú tẹ́jẹ̀ báyìí dọdún mi. Ọlọ́run lé àṣẹ bẹ́ẹ̀. Fàlìyà àbúdú rọ̀bà sàlìbáyìtì àlàbí àti àmàhùn min jú'in wà àmànàhùn min khawf. Ṣùgbọ́n Káàbà yìí, bá a ti gbà pé ní Àwọn kan ní tí máa títà ń kọjá lé lórí ẹ̀ kó tó tó máa kẹlò míì. Àwọn mélòó ni wọ́n? Wọn náà mẹ́wàá ní oríṣi èyàn tó mọ́. Ètò wà ń gbẹ̀yìn yìí lóṣù kẹwàá. Bana baita rabbil arshi. Bana baita rabbil arshi. Bana baita rabbil arshi. Asiru hisabuhum. Malaikatu lahi kiramu wa Adam. Fasitu fa Ibrahim thumma badikum. Usayru Quraishun qawla asaini jurihum. Fa'abdul ilahi ibn Zubair kazabana bina ahli hajjaji wa asa mutammam. Àmì wọn lọ́mọ lẹ́nà. Ànábì Ádámà ń bẹ́ nù wọn ọlọ́kọ́ mọ́. Èyí tí Ádámà gbé wá látọ̀dọ̀ Ọlọ́run ńgbà tá a sọ láti jẹ́nà tó wáyé ọ̀tọ̀ ni. Abẹ́ àlè ara sí. Ìní àwọn màláíkà máa ṣe hájì níbi èyí ò tẹ́lẹ̀. Wọ́n lẹ̀kẹ́ ẹsẹ̀ jìnnà náà fi mọ́. Màláíkà náà máa wá bá àwọn màláíkà ṣe hájì ńbẹ̀. Ṣùgbọ́n ńgbà tí ń bọ̀ sáyé. Àwọn màláíkà bá béèrè rẹ̀ pé ilé ìní ńkọ́ Ọlọ́run ní tọ́ ẹgbẹ́ tẹ́lẹ̀ wọ́n gbé tẹ́lẹ̀. Ńgbà tí omi túfáànù wá dé tọ́lọ̀ fi pa àwọn èèyàn níbi náà rẹ̀ nípa àbí ìgbọ́. Ńṣe ni Ọlọ́run wo gbélé náà lọ sí sámà. Àwọn màláíkà wọn lọ sí ájì ńbẹ̀, wọ́n máa ti ń ṣe ájì níbi Kàábà táyé tó wà ní Maka. Ṣùgbọ́n àwọn kankan tí èyí táwa ń lọ òun náà lọ́lọ́run gbé sí ní sámà. Màláíkà Ádámù ọmọ tiẹ̀, àwọn màláíkà ọmọ tiwọn ń bọ̀ ọ̀ya. Ànábì Ṣíìtù mọ́ ń bọ̀ ọ̀ya. Ànábì Ibrahim ọmọ àwọn ìran Kùsáyì ìkànnì wọn nù àwọn ìran àtẹ̀rẹ̀tẹ̀rẹ̀ àti Muhammad àwọn náà ma ń bọ̀ ọ̀ya. Àwọn Kùrẹ́sìtà wíì náà ma nígbà ọ̀ya. Jùrìhùmù ma. Àwọn ìran Jùrìhùmù yìí àwọn ní àkọ́kọ́ Lárúbáwá tí Ànábì Ismaila tí bàbá rẹ̀ wọn sọ́dọ̀ wọn ńgbà tó lọ jí sí Ọlọ́run lọ. Ànábì Ismaila alátọ̀dọ̀ àwọn àná náà ló ti gbọ́ Lárúbáwá kó tó di pé ní ìntọ̀nà àbọ̀ kó tó wá kọ́ sí Ọlọ́run Ànábì fi ń jẹ́ Lárúbáwá. Lẹ́yìn náà àwọn wọn ló tún mọ́ àwọn àmàlẹ́kù mọ́. Lẹ́yìn àwọn àmàlẹ́kù ẹ̀hìn Abdullahi ọmọ Subairu ọmọ Àjájú náà mọ́. Lórí eléyìí àwọn mẹ́wẹ̀ẹ̀wá ni wọ́n mọ́. Eléyìí tó wà ń bẹ̀ yìí ó wà lórí tútúnṣe àtúnṣe túnṣe. Ọlọ́run ní ilé yìí òun náà mo torí ẹ̀gbà yín lẹ́yìn ìran Kùrẹ́ṣì káwá pẹ̀yìn náà ta àgbà á lè ta torí ẹ̀pọ̀ àwọn kárẹ́ ẹ̀ wá ní múra láti sílọ̀ ń bilé náà kò mà ní ṣeé ṣe o. Lílàbí Kùrẹ́ṣì ìlàbí ìlàtà ìta ìwọ̀ sẹ́yìn fàlíyà àbúdúrà bá sàlìbẹ́ẹ̀tì lọ́bí àti àmọ́ min ju'in wa amanahum min khawf. Ọlọ́run yà pa àwọn ìran àṣẹ ààbò fídì rẹ nígbà tí wọ́n láwọn fẹ́ balẹ̀ Ọlọ́run jẹ́ àtàwọn tí ń jòkó tì í. Torí ìyọrí sí pé káwọn àwọn Kùrẹ́ṣì wá lè bá aráyè kójọ ìkọ́jọ wọn tí wọ́n kójọ lọ bí ìrìn méjì tẹ̀ràn àti tòjò bí ọ̀bá já sí pé ní tẹ̀ràn àti tọ̀yẹ bí ọ̀bá sí pé apá wọn rẹ wọ́n máa dààmú wọn lé wọ́n máa dààmú wọn lóko wọn oníjẹ́ wọn gbádùn wọ́n sì tún lọ́ọ́ dààmú ilé Ọlọ́run. Nígbà tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ káwọn náà múra dọ̀nà yẹn fún wa. Fàdíyà budúra bá sàlìbẹ́ẹ̀tì àlàdí àti àmàhùn min ju'in wà amanahum min khawf. Fàdíyà budú kọ́ máa lẹ́ ọ̀sìn rọ́bà wá sàlìbẹ́ẹ̀tì ọlọ́wọ́n ọba tó ní lẹ́yìn ilé tá a torí ẹgbà wọn lè ta pa àwọn kan nù àlàdí àti àmàhùn Ọlọ́run tó yẹ pé ń bọ̀ wọn min ju'in kò jẹ́bi ọ̀pá wọn wà á amanahum min khawf. Ó sì fi wọ́n láyà balẹ̀ níbi ẹ̀rù àwọn tí wọ́n láwọn wò ká àbàtì wọ́n sì láwọn ọkọ̀ àwọn náà nù. Ọlọ́run ọba tó fi wọ́n láyà balẹ̀ fàwọn náà láyà balẹ̀. Ọlọ́run ọba tí òjì bí ọkọ̀ àwọn méjì bí ọkọ̀ àwọn náà. Ọba tí òjì wo jí àmọ́jì yẹ ọjọ́ àwọn náà gbà wọn náà lè lọ́wọ́ gbogbo ewu sàmánì gbàtà wà yìí. Sọ wa làwa alibarika wàlá kwana zin wàlá fatiha. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin.
Arrahmani Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. غير المغضوب عليهم ولا الضالين.